Orúkọ mi ni arábìnrin Ṣọlá Kògbọ́dọ̀kú. Mo jẹ́ ìkan nínú ajàjàǹgbara fún ilẹ̀ Yorùbá. Inú mi dùn yìí pé mo jẹ́ ọmọ Yorùbá. Ayọ̀ mi dẹ̀ kún nítorí pé mo wà láyé láti jẹ́ ọ̀kan nínú àwọn tó ń béèrè fún ẹ̀tọ́ àwa ọmọ Yorùbá. Mo wá láti ìpele ẹ̀ṣọ́ ìdáàbòbò fún orílẹ̀-èdè Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Májàsọ́lá Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà. Mo wá tún fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá níbi tí a wà ní orílẹ̀-èdè àgbáyé wípé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọ èèyàn ṣe, ẹ kú kó lè dáa. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Àṣeyè òun lalákàn ṣepo, àṣeyè la máa ṣe. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fi owó tẹ̀dẹ̀ yìí ń fi owó sí inú àpò YSDM fún ìdáàbòbò ilẹ̀ wa, ìdáàbòbò àwọn èèyàn wa àti ìdáàbòbò orílẹ̀-èdè wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. A rí ọwọ́ gbogbo yín, ibi tí ẹ ti ń mówó yẹn kò ní í gbẹ láṣẹ Èdùmàrè. Bí ẹ ṣe ń mu, Ọlọ́run Ọba á máa fi ọ̀pọ̀ rọ́pò sí fún yín. Mo á fẹ́ fi àkókò yìí dá wa lójú pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní báyìí. Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ túbọ̀ bá wa máa fi iyekíye tí ẹ bá ní ṣọwọ́ sínú àpò YSDM Central Account, nítorí wípé àwọn ló ń ṣe ègbè lẹ́yìn wa ní báyìí. Láìsí ẹ̀yin kò lè sí àwa. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Iyekíye tí ẹ bá ní, kò sí iye tó kéré jù o. Ẹ bá wa máa fi sí inú central account kí gbogbo nǹkan tí a fẹ́ ṣe kó lè tètè máa yọrí sí dáadáa. Ẹ̀yin náà ẹ máa gbọ́ bó ṣe ń lọ, à máa jẹ́ kí ẹ mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wa. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Ṣọlá Kògbọ́dọ̀kú, ọmọ àrò ògèsì, ọmọ agbókáníjà. Ó ṣòwò ọ̀pọ̀, ó borí ẹ̀wọ̀n pàdé, ó dẹni ajé ń wá. Ọmọ mẹ́mú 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 mẹ́fú mi, ọmọ ṣírò ń tógun gbàrò ń tógun yìnbọn tọdẹ, ọmọ ṣànyìn àgbọ̀n ṣànyìn àgbọ̀n àjíwọ́ má kú. Ire o.
Ṣẹ́wà.